Kójú ẹni yẹn kó wá wálẹ̀ bẹ́ẹ̀ ni tó ti mọ̀gí bàbá yóò.
Wòlíì.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Kí ni ó bọ́ lọ́wọ́ yín, wòlíì bàbá fọyánmu?
Bàbá
Ẹ mọṣẹ́ rárá, ẹ mọṣẹ́ rárá, mo ṣe mọ́ ní. Ní ìgbà tí mo sọ pé ní mo jẹ́ odidi ìránṣẹ́ Ọlọ́run nínú ilé, nínú ìjọ yín, ẹ bá mi ṣiṣẹ́ gidi tí wọ́n máa gbé owó gidi wá. Ẹ dẹ̀ ní kí n fi powder kíní kúrùbùsù kan báyìí, mo ṣàfirajú. Ẹ ní kí n jòkó síta pé wọ́n máa gbé wá within 2 days, odidi 10 days ní ayé ò kọjá wájú mi débi pé wọ́n máa jẹ.
Ẹgbẹ́ yín lọ́wọ́ jàre. Nígbà tí mo fún yín ní ata kùrùbúṣú táwọn olóyìnbó pè ní pẹ́pẹ́.
What?
Mi ò ní kẹ́ fi rajú yín fẹ́rẹ́fẹ́ kẹ́ lọ rèé kọjá níbi over bridge níbi bẹ́gà ní dédé aago 1 ọ̀sán. Lẹ́ẹ̀méje ẹ ṣe ẹ wá bá mi, ẹ sọ pé ẹ nǹkan tí mo fún yín ò ṣiṣẹ́.
Ọ̀dájú abiyamọ ní o. Bọ̀ ìyẹn tiẹ̀ kéré náà, ẹ̀já bí ìyẹn sápá kan. Ṣé ẹ fẹ́ gbọ́? Òní yìí, September 17, ọdún 2022.
Two mo gbé.
Bẹ́ẹ̀ni, ó ní Ògúndípẹ̀ Ẹ̀bùn Olúwa.
Ògúndípẹ̀.
Òun ló ń ṣe ọjọ́ ìbí.
Sórí ìyá tí sọdún Ìyá tí sọdún ọjọ́ ìbí lónìí, afúnimáwo bẹ̀ ni.
Ẹ ti gbọ́ ni. I tell you.
Ọmọ Ìlàwẹ̀ Èkìtì lọ́wọ́ lókè bẹ́dọ́nù, òun lọ́mọ aláwẹ̀ kó torí ibi wíwẹ̀ kọ́ màkùrọ̀ sọ́jà orí kan nájà nájà kan tún máa domi ọ̀rá. Òun lọ́mọ olókè méjì takọ́tabo lọ́nà àwẹ̀ ẹ̀ ẹ̀ ó kárí.
Ó ṣe ẹ fẹ́ gbọ́? Ká má waste time. On behalf of ọmọ ẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Emmanuel ọmọ yẹn, ó ní pé ká wish màmá ò ní happy birthday to you.
Ògúndípẹ̀ Emmanuel. Wàá gba ìjọ ìgbọ́dọ̀ rẹ lọ.
Long Ó bọ́ lọ́wọ́ ọ̀lọ́ fún ẹ.
Long life and prosperity. Ìfún ti fẹ́ bayé mi jẹ́.
Ìgbà ọdún ọdún kan ṣàdúrà sí.
Lágbára Elédùmarè, ìyá wa ti sọdún ọjọ́ ìbí lọ́jọ́ tòní, wàá ṣe lé wa túnṣe tẹ̀mí.
Amen.
Eléyìí tó ń bọ̀ ò ní bá wọn ṣe nù kòtò.
Àbá mi Jésù Kristi.
Àlàkúrègbè ò ní gbé ẹlẹ́kẹ̀ẹ́.
Àwọn ẹ wòlíì, ẹ fẹ́ gbọ́ sọ̀rọ̀.
Orí ṣòkòtò yóò dé.
Mo gbọ́ nǹkan gbogbo ọ̀rẹ́ ayé yín mo ti mọ̀. Ìsín tí mò ń bọ̀ gan, mo rí bàdí yín. Yín tán fi ó sì ń bòde.
Ló ṣe ìbàdí mi?
Ọ̀rí wòlíì gidi, ọ̀rí wòlíì gidi, gbogbo fùrú ẹ̀ ló ti ya bàtà rè. Tó o fẹ́ gbọ́? Mi ti ẹ̀ fẹ́ gbọ́ sórí tèmi ni pé owó mi 50,000 tí mo fi wá ṣiṣẹ́ lọ́dún ẹ̀ kò sì kó wá bẹ́ẹ̀ kí èṣù kó tó fún wa ní problem.
Owó tí mo ti fi ra kakaraka sẹ́yìn.